Inna ilaihi raji'un. Jama'a, kawo mu hanyar Ɗan Sadau ɗauki. Ga bala'o'a nan sun faru, sun samu na bam ga hanya. Inna lillahi wa inna ilaihi raji'un. Jama'a, ku dibi al'ummar da a sama, ku diba ku gani. Jama'a, a taimaka, a taimaka.
ALF Yorùbá TV.
Elédùmarè yóò kú bá wa ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá porongodo láìpẹ́. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fọ́nrán tí mo fi wọlé hùn kó tó wá di àkókò náà. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹgbìnrin ọ̀tẹ̀lẹ̀ yìí ò bí a ṣe ń pa ọ̀kan òun lọ̀kan tún rúwé sí i. Adolóró àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ló tún dúgbàmù ní òpópónà márosẹ̀ Zamfara. Ó kéré tán, ènìyàn 10 ló ti jáde láyé báyìí. Kẹlẹ́dùmarè má jẹ́ ká kó sọ́wọ́ àwọn oníṣẹ́ láabi o. Àwọn agbébọn náà ti jí àwọn ènìyàn tán wá sí ilé ọdún tán ti jí wọn gbé lọ báyìí ní ìpínlẹ̀ Enugu. Bákan náà làwọn agbébọn yìí tún ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Gombe. Wọ́n ṣekú pa ọmọọba àti ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin toyúntoyún nígbà tán ti jí àwọn àbúrò rẹ̀ méjì tí wọ́n jí wọn gbé lọ. Ìròyìn ayọ̀ kan rèé tó tún jẹ́ ìròyìn ìṣẹ́gun láti ìpínlẹ̀ Kogi pẹ̀lú bá ṣe ní àwọn agbébọn ṣe bẹ́ẹ̀ tú àwọn ènìyàn 15 tán jí gbé sílẹ̀ láàrin ọjọ́ 2 péré. Igbó Sambisa nìkọlù kù báyìí. Ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà náà ti ń ṣe àyẹ̀wò fínífíní inú igbó Sambisa nílẹ̀ tí wọ́n ní ibẹ̀ ní ìkọlù kù láìpẹ́ láì jìnnà. Inú ọ̀fọ̀ àti ìbànújẹ́ ńlá ni agbo òṣèré orí ìtàgé Yorùbá wà báyìí o, pẹ̀lú bí ọ̀jìnmílérè orí ìtàgé Allwell Adémọ́lá bó ṣe jáde láyé lójijì. Àsìta ìbọn ló ṣekú pa ọlọ́dẹ kan lásìkò tó ń ṣe ayẹyẹ ìgbéyàwó ní ìpínlẹ̀ Gombe. Ẹ jẹ́ ká ṣe àfihàn bí ọdún Ẹ̀yọ́ ṣe lọ ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tó bá tásìkò náà, á gbé fọ́nrán ọ̀hún wọlé. Ǹjẹ́ akúgbójú ọjọ́ ṣe rí níbi òpó tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájà ọba alẹ̀ tá a ti ń tẹ̀sẹ̀ kùkú ọ̀nà tó jìn láti ṣe bẹ́ẹ̀ mú tẹ̀yìn tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa fẹ́ tá a mú wá tọ̀ yín lọ́dẹ̀dẹ̀ òǹkálùkù wa. Aburú kéré ó tóbi kò ní sọlẹ̀ sínú ilé ẹnì kọ̀ọ̀kan wa o, láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́ tí ò yí padà. Kókó oníròyìn náà wọn lẹ̀ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù tájọ máa sísọ lójú eegun rẹ̀ báyìí. Mo ní ẹgbìnrin ọ̀tẹ̀lẹ̀ yìí bá ṣe ń pa ọ̀kan ó ní òmíì tún rúwé o. Adólóró àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ló tún ṣe bẹ́ẹ̀ rókì tó sì dún gbàmù ní òpópónà márosẹ̀ Zamfara. Ó kéré tán, ènìyàn 10 ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà báyìí. Lọ́jọ́bọ̀ ọjọ́ 25 inú oṣù kejìlá ọdún tá a wà yìí ní òpópónà márosẹ̀ Magami sí Dansadau tí ṣe ìpínlẹ̀ Zamfara, láàrin ìlú méjì tó porúkọ ìkíní ní Maikogo àti Mai Ayaya ní ìpínlẹ̀ Zamfara ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé ntọ́rọ̀ náà sójú rẹ̀, Malam Yunusa, ó sọ gbímọ̀ wípé àwọn tó jẹ́ awakọ̀ ó ní wọ́n ti kọ́kọ́ ń fura mọ̀ wípé ojú òpópónà ọ̀hún ó ní àwọn nǹkan kan tí ó ṣàjòjì ní ojú òpópónà náà, nínú tí wọ́n sì ti ṣe tí wọ́n ti ké sáwọn ọlọ́pàá, níbi tí àwọn ọlọ́pàá náà ti ṣe ní àlẹ́ wípé ká jìnnà sí ojú ọ̀nà ọ̀hún, nínú tí wọ́n sì sọ dímọ̀ pé àwọn tí ń ṣe ìwádìí lórí tí ń ṣẹlẹ̀ ní ojú òpópónà náà. Ètò mú ìfura tó mú dání, wọ́n ní sí ìyàlẹ́nu níṣe ní ìbúgbàmù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti àdó olóró ìbílẹ̀ tó jẹ́ ti ikọ̀ àwọn ọmọ ogun, ikọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ó rókì tó sì ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ènìyàn tó nǹkan wọ́n sì wà ní 10 lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Nígbà tá ní ọ̀pọ̀ ni wọ́n fi ara pa. Lára àwọn ènìyàn náà ni wọ́n jẹ́ ọlọ́jà ètí wọ́n ní wọ́n lọ sí ọjà láti lọ ra màálù tajà wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe bọ̀ láti ọjọ́ tí ó ti pẹ́, ṣùgbọ́n tí tọjọ́ yìí tó ṣe bẹ́ẹ̀ da nǹkan míì sáwọn ènìyàn náà nínú agbada. Ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Zamfara, Yazid Abubakar, ó fìdí ìròyìn náà múlẹ̀ lóòótọ́ àti lódodo wípé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ó wáyé, ṣùgbọ́n àwọn tí ń ṣe bẹ́ẹ̀ tọpinpin ń tó fa ìṣẹ̀lẹ̀ náà ṣáájú kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kó tiẹ̀ tó gbéra sọ. Ṣùgbọ́n wọ́n ní ohun gbogbo báyìí ọwọ́ Elédùmarè òun ló wà. Bẹ́ẹ̀ làwọn sì tún sapá àwọn láti ṣe àwárí ibi yòówù tó bá kù sí táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti gbin àdó olóró sí. Kẹ́lẹ́dùmarè bá fi ọ̀run kẹ́ àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn látàrí àjẹ́ àmú tàǹbà káàkiri orílẹ̀ òkè pẹ̀. Àwa tá a kù lókè pẹ̀ náà, kẹ́lẹ́dùmarè kó má fi kú tó yáwọ́ àti kú òjijì kó má fi pa wá o.
Inna ilaihi raji'un.
Ma kawo mu hanyar Ɗan Sadau ɗauki. Ga bala'o'a nan sun faru, sun samu na bam ga hanya. Inna lillahi wa inna ilaihi raji'un. Jama'a, ku dibi al'ummar da a sama, ku diba ku gani. Jama'a, a taimaka, a taimaka, a kawo ɗauki, a kawo ɗauki jama'a, a kawo ɗauki, barayi sama hanya. Inna lillahi wa inna ilaihi raji'un. Kai momi baki ta bare ko ku tsaya na wurin wuce layi. Jama'a, Allah ya kawo mana ɗauki. Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un. Inna lillahi wa inna ilaihi raji'un. Ya kai, inna lillahi wa inna ilaihi raji'un. Ga jahili nan shi ma yana kuka.
Wallahi ka barayi ne faɗa ake da
Eh, tanka biyu ce, ga guda can sama. Wallahi tanka biyu ce, kaga guda can sama, ga guda ga can suna faɗa. Hawa ka gani, inda hawa ka gani ka alhaji, kaga ta can, ka gani bam ne sun kasa, ga guda can sama.
Ẹlẹ́dùmarè má jẹ́ ká kó sọ́wọ́ o. Àwọn agbébọn náà ti ṣe bẹ́ẹ̀ jí ènìyàn tí láti jí àwọn ènìyàn tí wọ́n wá sí ilé ọdún gbé ní òpópónà Nsukka tí ṣe ìpínlẹ̀ Enugu lọ́jọ́ 27 inú oṣù kejìlá ọdún tá a wà yìí. Lóòrọ̀ kùtùkùtù tí ń ṣe àná òde yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní òpópónà Nsukka sí Àdáni tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ wípé àwọn arìnrìn-àjò tán ṣe ìrìn-àjò láti ìlú wọn wá sí ilé ọdún ní Nsukka tí ń ṣe ìpínlẹ̀ Enugu, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ kó sọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ní agbègbè náà, nínú tí wọ́n ní wọ́n ti jí wọn gbé. Wọ́n jí àwọn ènìyàn tó ń bẹ nínú ọkọ̀ kórópè kékeré yìí, wọ́n jí wọn gbé, nílẹ̀ tí wọ́n sì tún sọ dímọ̀ wípé ẹni tó jẹ́ awakọ̀ àti dókítà kan tó jẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó, wọ́n wà lára àwọn ènìyàn tí wọ́n jí gbé yìí, nílẹ̀ tí àìtí rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn èyí tí wọ́n jí àwọn ènìyàn náà tí wọ́n jí wọn gbé. K'Ẹlẹ́dùmarè kó máa túbọ̀ dáàbò bò wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn yìí náà ni mo sì wá. Elédùmarè yóò kó bá wa fòpin sí gbogbo ẹ̀ láìpẹ́ láì jìnnà. Ìròyìn eléyìí ló bani lọ́kàn jẹ́ tó sì tún ṣe bẹ́ẹ̀ gbomijé lójú ẹni pẹ̀lú bí àwọn agbébọn tún ṣe ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Gombe. Wọ́n ṣekú pa ọmọọba àti ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin toyúntoyún, nígbà tó tún jẹ́ àbúrò wọn méjì tí wọ́n jí wọn gbé lọ. Nínú ìlú tí wọ́n pè ní Pindiga ní ìjọba ìbílẹ̀ Àkọ́ ni wọ́n ti ṣe ìkọlù sí ilé ọmọ ilé arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọmọọba Yusuf Dandoski, èyún Prince Yusuf Dandoski. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ̀ wípé òun àti ẹ̀gbọ́n rẹ̀ èyí tó ní oyún sínú náà ṣe ìkọlù náà sí ní inú ilé wọn lálẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 27 nínú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 10 alẹ́ ó kù ìṣẹ́jú 14 kólù, níbi tí wọ́n ti ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Ibẹ̀ náà ti ṣekú pa arákùnrin tẹ̀ wò lójú mọ́wòrán yìí tó pe orúkọ rẹ̀ ní Ọmọọba Yusuf. Nígbà tí wọ́n sì tún sọ dímọ̀ wípé arákùnrin nígbà tó sọ dímọ̀ wípé ẹ̀gbọ́n arákùnrin ọ̀hún ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ikú pa, èyí tí wọ́n ní ó wà ní inú oyún tó sì kù dẹ̀dẹ̀ tí yóò ṣe bẹ́ẹ̀ tí yóò rọ̀bí. Kò wá tún tán síbẹ̀ o, àwọn méjì tán jẹ́ ọmọ ìyá kan náà nínú ẹbí kan náà láwọn àbúrò àwọn ènìyàn yìí, ó ní wọ́n tún ti jí gbé wọ inú igbó lọ báyìí. Nǹkan rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ ńlá àmà lásìkò yìí o. Bákan náà láì tí gbọ́n kankan láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Gombe lórí ìkọlù náà. Ìròyìn ayọ̀ kan lèyí tó tún jẹ́ ìròyìn ìṣẹ́gun o láti ìpínlẹ̀ Kogi, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ pé àwọn agbébọn náà tú àwọn ènìyàn tán jí gbé sákàtà wọn, ètò nǹkan wọn jẹ́ 15, tí wọ́n tú wọn sílẹ̀ láàrin ọjọ́ 2 péré. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ arákùnrin oníròyìn Ẹgbẹ́mẹ́kùn ní ìpínlẹ̀ Kogi, ó sọ dímọ̀ wípé ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ṣe ìpínlẹ̀ ọ̀hún, ó ní ìròyìn náà ó ní ó ti jáde pẹ̀lú bẹ́sẹ̀ ní láàrin ọjọ́ 2 péré, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà tú àwọn ènìyàn tó wà lákàtà wọn, ètò nǹkan wọn jẹ́ 15, tán tú wọn sílẹ̀ kán máa lọ láyọ̀ àti àlàáfíà. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní lóòótọ́ àti lódodo, àwọn àgbààgbà nínú ìlú wọ́n ti ní ìtàkùrọ̀sọ àti gbólóhùn pẹ̀lú àwọn agbébọn yìí lábẹ́ aṣọ, nínú tí wọ́n ní wọ́n jọ ń jíròrò lórí bí wọ́n ṣe jẹ́ kí àlàáfíà kí ó tún jọba sí i ní ìpínlẹ̀ Kogi, pàtàkì jùlọ ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà àti ìlà oòrùn Yàgbà tí ṣe ìpínlẹ̀ ọ̀hún. Níṣe ni àwọn àgbààgbà nínú ìlú náà wá ní ẹja ya ikọ̀ ojú ni alákànfin sọrí o, ká sì ṣe bẹ́ẹ̀ dúró dáadáa, torí pé ó ṣeé ṣe káwọn agbébọn ọ̀hún kí wọ́n fi eléyìí ṣe ẹ̀dẹ́ fún wa, kó má jẹ́ wípé nígbà tí wọ́n bá tún padà bẹ̀rẹ̀ ìkọlù wọn, àwọn ènìyàn tó lé lógún lọ́gọ̀ ó ní wọ́n tún padà wá jí kó. Fún ìdí èyí, wọ́n ránṣẹ́ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kán sì dúró re o nínú ìlú náà, torí pé àwọn ọmọ ìtí àwọn oníṣẹ́ lábẹ́ agbébọn ọ̀hún tí wọ́n rò lọ́kàn láti ṣe. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ làwọn míì tó fi wọ ọ̀rọ̀ wò nígbà tá a sọ dúnmọ̀ wípé bóyá ẹ̀rù Donald Trump ti ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó ló ń bá àwọn oníṣẹ́ lábẹ́ agbébọn yìí láti ìgbà tí Donald Trump ti sọ Kó ìbànújẹ́ sáàrin àwọn agbébọn ní ìpínlẹ̀ Sokoto. Olọ̀rọ̀ tí ń yí padà díẹ̀díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ bó ṣe lè wù kórí, àwọn apá ibìkan sì wà ó tí nǹkan ò tí fararọ rárá. Kó Lédùmarè kó bá wa ṣe bẹ́ẹ̀ bomi tútù sí gbogbo ibi tí ilẹ̀ ti ń gbóná ní orílẹ̀‐èdè Nàìjíríà o. Ó dá nígbà Sambisa lókù tí ìkọlù ó ti wáyé báyìí o. Ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń ṣe àyẹ̀wò fínífíní nínú igbó Sambisa, tí wọ́n sì sọ di mọ̀ wípé láìpẹ́ láì jìnnà wọ́n ṣe ìkọlù síbẹ̀ o. Gẹ́gẹ́ bí àgbà onímọ̀ nípa ètò ààbò káàkiri ilẹ̀ adúláwọ̀, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n máa ń tọpinpin ìkọlù tí yóò bá wáyé láti ojú òfurufú sí ìpín sí orílẹ̀-èdè kọ̀ọ̀kan, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní arákùnrin Brant Philip, gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé níṣe ni wọ́n ti tọpinpin bàálù ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà èyí tó ti ń ṣe àbẹ̀wò sí inú igbó Sambisa ní ìpínlẹ̀ Borno, níbi tá a ti sọ dímọ̀ wípé lẹ́yìn bí ọjọ́ mélòó kan tí Donald Trump tó ti kéde wípé àwọn làwọn ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Sokoto, níṣe ni wọ́n tún ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò inú igbó Sambisa, níbi tí àwọn oníṣẹ́ láabi ọ̀gọ̀rọ̀ ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram àti ISWAP tí wọ́n fi ṣe ibùba wọn nínú ètò tí ń ta ọfà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Brant Philip bó ṣe wá ṣe náà lẹ̀ wípé lára àwọn bàálù ikọ̀ ọmọ ogun ojú òfurufú ti orílẹ̀-èdè Amẹ́ríkà olè tí wọ́n rí tẹ́pẹ́ orúkọ bàálù ọ̀hún ní Gulfstream 5, èyí tí wọ́n sọ bímọ wípé ó wà lára àwọn bàálù kan gbòógì tí wọ́n fi máa ń ṣe ìkọlù sáwọn ènìyàn kó tó di wípé tó fi máa ń ṣe àyẹ̀wò síbi tí wọ́n bá fẹ́ ṣe ìkọlù sí kó tó di wípé wọ́n ṣe ìkọlù náà. Níṣe ni àwọn ọmọlédè Nàìjíríà náà ń fò fáyọ̀ fún ìròyìn yìí nínú ètò wọ́n sì ṣe ní àlàyé wípé kí Donald Trump máa bá ṣẹ́ rẹ̀ lọ, kó tẹ̀síwájú láti máa ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi tí wọ́n jẹ́ ká fi ẹ̀dọ̀ sórí òróǹro lórílẹ̀‐èdè Nàìjíríà láti bí ọdún mélòó kan sẹ́yìn. Bẹ́ẹ̀ náà tó sọ dímọ̀ wípé kí Donald Trump má tẹ̀tì o láti wọ gbogbo kọ̀rọ̀kọ́ndù ibi táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n wà, pàtàkì jùlọ ní inú igbó Sambisa tọ́sẹ̀sẹ̀ fìròyìn rẹ̀ léde yìí. Inú ọ̀fọ̀ àti ìbànújẹ́ ńlá lágbo òṣèré orí ìtàgé Yorùbá wà báyìí o, pẹ̀lú bí ọ̀jìnmílérè orí ìtàgé Allwell Adémọ́lá bó ṣe jáde láyé lójijì. Gbajúgbajà eléré orí ìtàgé Yorùbá Allwell Adémọ́lá ó ní ó ṣe bẹ́ẹ̀ papòdà lánàá òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe nálẹ̀ wípé ó ti ń ṣe bẹ́ẹ̀ bá àìsàn àyà jíjá, heart attack, ó ti ń bá a fínra láti ọjọ́ tó ti pẹ́, èyí táwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n sì bànújẹ́, tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ ní ẹ̀dùn ọkàn lórí ìpapòdà gbajúmọ̀ eléré orí ìtàgé ọ̀hún. Ìkéde ikú rẹ̀ ó kọ́kọ́ jáde láti ọ̀dọ̀ àwọn òṣèré akẹgbẹ́ rẹ̀ bíi Fathia Balogun, Mide Martins, Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, Múyìwá Adémọ́lá, Wùmí Toríọlá àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹlẹ́dùmarè kó bá wa tú àwọn ènìyàn rẹ̀ lójú, kó sì bá wa tún ẹ̀yìn tiẹ̀ náà, kó bá wa tún ṣe. Àwa náà àní lọ, àní fi ọjọ́ ọlọ́jọ́ lọ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àsìta ìbọn ló ti ṣekú pa ọlọ́dẹ kan lásìkò tó ń ṣe ayẹyẹ ìgbéyàwó ní ìpínlẹ̀ Gombe. Ọlọ́dẹ tó pe orúkọ rẹ̀ ní Tanko Abubakar, ẹni ọdún 19, ní agbègbè Alkahira Quarters, ìpínlẹ̀ Gombe, ó ní ó ti papòdà ní ọjọ́ 26 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 5 ìrọ̀lẹ́. Bóòlù ọ̀rọ̀ ṣe jẹ́, ta ló yìnbọn, ibo nìbọn ti wá? Àlàyé náà rí lẹ́kùnrẹ́rẹ́. Níṣẹ́ náà sọ bímọ wípé Tanko Abubakar òun ló mọ̀ ṣèṣì bẹ́ẹ̀, òun ló mọ̀ ṣèṣì yìnbọn lu ara rẹ̀. Ǹjẹ́ bóòlù ọ̀rọ̀ ṣe jẹ́? Níṣẹ́ náà ni ó ti rẹ ìbọn ọdẹ rẹ̀, ó ti rẹ́ kún dáadáa níbẹ̀ tí wọ́n sì fẹ́ yìn sókè láti fi ṣe àjọyọ̀ akẹgbẹ́ wọn tó jẹ́ ọlọ́dẹ tí ń ṣe ayẹyẹ ìgbéyàwó, ṣùgbọ́n ìbọn ọ̀hún ó kọ̀, kò jáde lásìkò tó fa oko ìbọn náà. Sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ni ó ń yọjú wo inú ihò ìbọn ọ̀hún níbi tó ti ń yọjú wo lọ́wọ́ pé kí ni ń ṣẹlẹ̀, kí ni ń dá ọta àbọ̀n dúró tí ò jáde. Ó ní ìbọn náà ti ṣe bẹ́ẹ̀ tó ti ta pàwò, tí wọ́n sì tètè gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tí aṣọ kò bá ọmọ yẹn mọ́, tọmọ yẹn ti bẹ̀ rìn owó ọjà. Kélédùmarè kó má jà ṣe bẹ́ẹ̀ fọwọ́ ara wa ṣera wa. Ẹ jẹ́ ká ṣe àfihàn bí ọdún Ẹ̀yọ́ ṣe lọ ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu báyìí. Lánàá ni wọ́n ṣe àgbáyàmúyàmú ọdún Ẹ̀yọ̀ láti ọdún 2017 tí wọ́n ti ṣe irú rẹ̀ kányìn ní ìpínlẹ̀ Èkó. Èyí wáyé ní Tafawa Balewa Square lánàá òde yìí. Ibẹ̀ náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti darapọ̀ máwọn èèyàn jàǹkànjàǹkàn ní ìpínlẹ̀ Èkó láti ṣe àyájọ́ ọdún Ẹ̀yọ̀ náà, èyí tí wọ́n fi ṣe ìrántí àwọn èèyàn jàǹkànjàǹkàn tán ti lọ ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí Alájà Àbíbátù Mọ́gàjí tí ń ṣe ìyá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Lateef Jákàndé tó jẹ́ gómìnà àkọ́kọ́ ti ìjọba alágbádá ní ìpínlẹ̀ Èkó àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n fi ṣe àyẹ́sí àwọn ènìyàn náà. Ọlọ́wọ́ bọ́tìnà ó bá wa gbé wọlé, òun náà láti fi máa ṣẹnu wá dédé síbi táàkì náà wípé iṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Ó dàbọ̀.
LF Yorùbá TV.